Jọ, kí ló fẹ́ ṣe?
Mo wá kó drink mi náà.
So o tún ti bẹ̀rẹ̀ kó máa fi ẹ̀tẹ̀ sílẹ̀ máa palàpalàpà. Kò mójú kò mọ́ra bá lé elégbèkúnlé, mo tún ti wá kọ́tí. Ṣùgbọ́n ìtì ẹ̀ mọ̀ bóyá èmi ló ń bá ṣe anniversary lónìí àbáwọn ọ̀rẹ́ ẹ̀ tó kójọ yẹn.
Vanessa, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ṣé bí àwọn ọ̀rẹ́ mi wá celebrate pẹ̀lú wa ni, so why you talking like that?
Oh, nice! Wọ́n wá celebrate pẹ̀lú wa. Ìyẹn ló ní kí wọ́n mú ọtí ilé wa tán. No, ìyẹn ló ní kó mú wá pa kó mú wá kó jẹ àjẹrúgún àmúrúgún nínú ilé wa àbí? Ẹ̀mí lè bí wọn. Ìgbà pé kó òpònú ìwọ náà tó bá délé wọn, bó ṣe máa mú wọn tó máa mú wọn gbẹ ọ̀rẹ́ òṣì ọ̀rẹ́ òpònú lẹ́jọ́ bára yín ṣe káàkiri.
Vanessa.
What?
Kí ló tó ń sọ̀sọ̀kúsọ lẹ́nu báyìí náà? Tó bí ó pò ń sọ̀rọ̀.
Èmi sọ̀sọ̀kúsọ.
Ṣé mo sọ̀sọ̀kúsọ náà?
No, you cause this. Ó lè bí rẹ̀, ó lè dì, ó polówó go. No, like.
Ṣé mo stop me from having friends over ni? Àbí ṣé mi ni mo kó báyìí kó má lọ rẹ̀ ni? Ṣé mo kó báyìí kó má lọ rẹ̀ tó lè wá celebrate pẹ̀lú ẹ̀ ni? Ó dẹ̀ sọ, ó dẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo lé mi lórí. Kí ló dé náà?